Ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá ìní ariwo ìbànújẹ́ ló máa jáde ní àti apá òkè ọya, ìyún lọ́dọ̀ àwọn Haúsá lọ́hùn-ún, pàápàá láti ìpínlẹ̀ Katsina, nígbà tí àwọn afẹ̀míṣòfò tó jẹ́ Fúlàní, èyí tíjọba ń pè ní bandits, tí wọ́n pa agbẹnusọ àwọn sójà orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Abubakar Rabe, tí wọ́n pa bàbá náà ní ìpakúpa, ìyún sí àkàtà wọn, tó sì jẹ́ pé ìdí tí wọ́n fi pa Abubakar Rabe àti tó ń ṣẹlẹ̀ gan-an ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Ẹ rántí wípé lọ́dún díẹ̀ sẹ́yìn, inú iṣẹ́ ológun ni ọ̀gágun Abubakar Rabe wà. Kì í sì ṣe ológun lásán, ọ̀kan lára àwọn ọ̀gá tó dé ipò ọ̀gágun yún general ni. Kódà níbi tí ipò ẹ̀gá dé, ó ní agbẹnusọ àwọn sójà Nàìjíríà tó máa ń gbẹnusọ fún gbogbo sójà Nàìjíríà, tó sì máa ń ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà nǹkan tí àwọn sójà tí wọ́n bá ń ṣe àti àwọn iṣẹ́ ààbò tó ń ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lọ́sẹ̀ bíi 2 ìní ajagunfẹ̀yìntì Abubakar Rabe ìní ó máa ń lọ sí ìrìn àjò kan ní ìpínlẹ̀ Katsina tó ń gbé pẹ̀lú ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ làwọn báńdíìtì náà máa lọ dá ajagunfẹ̀yìntì lọ́nà, tán ṣínà bá ń bolẹ̀, tí wọ́n sì jí òun àti ìyàwó ẹ̀ gbé. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tán jí wọn gbé ni wọ́n ya fídíò àwọn méjèèjì síta níbi tí wọ́n ti ń bẹ̀bẹ̀, tí wọ́n ń bẹ ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo mọ̀lẹ́bí wọn pẹ̀lú ọmọ Nàìjíríà pé ká jọ̀wọ́ kán ṣàánú àwọn, gbogbo nǹkan táwọn báńdíìtì náà bá fẹ́ ká fún àwọn, kí wọ́n má jẹ́ kí àwọn kú sí àkàtà wọn. Láti ìgbà náà kò sẹ́ni tó gbúròó wọn mọ́ kó tó di ọjọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá tí ìròyìn jáde pé ajagunfẹ̀yìntì Abubakar Rabe ó ti kú sí inú igbó lọ́dọ̀ àwọn báńdíìtì. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Katsina lábẹ́ gómìnà Dikko Radda ló fi àtẹ̀jáde síta wípé àìsàn ẹ̀jẹ̀ ríru, hypertension, àti àìsàn ìtọ̀ ṣúgà tó lóyìnbó ń pè ní diabetes tó wà lára ajagunfẹ̀yìntì Abubakar Rabe ni ló pa sínú igbó tó wà lọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò náà. Ṣùgbọ́n táwọn ọmọ Abubakar Rabe àti ẹbí ẹ̀ ti ní irọ́ ni wọ́n ń pa. Wọ́n ní bàbá àwọn ò ní àìsàn ẹ̀jẹ̀ ríru àti ìtọ̀ ṣúgà rí, wípé ìjọba Katsina irọ́ ni wọ́n ń pa. Bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè pé báwo làwọn afẹ̀míṣòfò tán láwọn wá bó tó ṣe lórí láyà gbé òkú bàbá àwọn wá sáàrin ìgboro láti fún ìjọba tí àwọn ò mọ̀, àti pé àwọn wo ló gbé òkú náà wá, àwọn wo ló sì gbà á lọ́wọ́ wọn. Ṣá o, pẹ̀lú gbogbo eléyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìgbìmọ̀ ọ̀tẹ̀ náà ni lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí bí wọ́n ṣe pa ajagunfẹ̀yìntì náà, a gbọ́ pé àwọn alágbára tó wà nídìí ẹ̀ wọ́n fẹ́ kí ariwo sọ orílẹ̀-èdè Nàìjíríà pé tó ààbò ti dàrú, bàbá fi lè ń pa odidi ajagunfẹ̀yìntì tó tún jẹ́ agbẹnusọ sójà Nàìjíríà tẹ́lẹ̀, àti wípé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ọ̀hún wọ́n fẹ́ fi fọ́ ìjọba Tinubu lójú, tí gbogbo àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè tí wọ́n yóò fi rí bíi pé apá Tinubu ò ká ètò ìṣèlú Nàìjíríà mọ́, àti láti lè kúrò lórí àlééfà lọ́dún tó ń bọ̀.